Ìbéèrè, asking questions in Yoruba. Àwọn ọ̀rọ̀ ìbéèrè, question words. Kí ni? What? Kí ló dé? What is wrong? Why? Kí ló ń ṣẹlẹ̀? What is happening? Ta ni? Who? Ńbo? Where? Nígbà wo? When? Èló ni? How much? Báwo ni? Ṣé dáadáa ni? How are you? Kí ló dé? What's wrong? Níbo? Where? Níbo lò ń lọ? Where are you going? Nígbà wo? When? Kí nìyí? Kí leléyìí? What is this? Èló ni? How much? Kí ló ń ṣẹlẹ̀? What is happening? Ta ni? Who? How do you say these question words in Yoruba? Do you remember how to say when? Where are you going? What? How much? Who? How are you? What is happening?